Yoruba TV 247. We are always on for you, yeah.
Àwọn nǹkan tó bá yẹ kó o jí kó o ṣe láàárọ̀ kùtùkùtù, tó bá fi sílẹ̀ láì ṣe, tó bá ní ọ̀sán ọ̀sán tó ló ṣe ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe, ẹ̀yìn máa rọ ẹ́ o. Ó lè mú kí ẹ̀yìn ro èèyàn, ó lè mú kí eyín dùn èèyàn, ó lè dojú ríro ńgbà mìíràn ńgbà tó o bá lè ṣe é. Ìyẹn ló jẹ́ kí n máa pariwo ní gbogbo ìgbà, gbogbo ọjọ́ pé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè
Ojú mímọ́, iṣẹ́ ìlókè ọ̀run. Yoruba TV 247. We are always on for you, yeah.
Àìsàn káìsàn, ó kéré ó pọ̀, kò ní kọlù ọ́. Ó ṣàmì, ó ṣàmì, àìsàn ò ní kọlù ọ́.
Àmín Jésù.
Ní òpin July àti bẹ̀rẹ̀ oṣù mìíràn tí ọdún yóò fi parí, ó ní dùbúlẹ̀ àìsàn. Èmi náà mi ò ní dùbúlẹ̀ àìsàn. Àwọn ọmọ wa ò ní dùbúlẹ̀ àìsàn. Ànígbà ìpè ìjayà, ànígbà ìpè ìbànújẹ́. Ìpè ọrọ̀ yóò wọlé tọ̀ wá. Ìpè wá gbé mọ́tò tuntun yìí yóò wọlé tọ̀ wá. Ìpè ilẹ̀ tuntun yìí tọ́ sí wa, Olúwa jẹ́ kó jẹ́ tiwa. Jésù Olúwa wa. Ah, ah, ah. Tó o bá mọ̀ pé o ti rí àánú gbà, kọjú sí pẹpẹ, kó wá kí hallelujah méje tó rinlẹ̀ dáadáa. Jókòó. Hallelujah. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó rẹ́rìn sí i. Ojú ẹ̀ máa lé o. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó rẹ́rìn sí i. Ẹ̀rín lèmi yóò máa rí. Mi ò ní fajúro. Any form of àìsàn kò ní kọlu èmi àti ẹ̀yin. Tí ẹ bá wo ẹ̀kọ́ kìíní àti ìkejì, ohun tí a máa mú lọ lé nínú ẹ̀ ni wípé God move us from tears to testimony. I pray you will move from tears to testimony. Amen. Oh my God, in the name of Jesus. Amen. This thing solemnly tells you in the book of 1 Samuel chapter 1 tí a kà sí wa.
Nígbà náà.
Lórí ẹ̀, this thing establishes that Hannah's waiting with Simon's fulfillment in Luke 2 show that God fulfills his promises at his time. At what? At his time. Mo tẹ̀lé sọ pé at his own perfect time. O lè sáré wọnú Celestial, kò fẹ́ sáré ra limousine, kò fẹ́ sáré tó upstairs.
Nínú àkọsílẹ̀ Ọlọ́run fún ọ. Ọlọ́run àwọn fẹ́ kó work towards it. Kó o sin òun bí ojú ìmọ̀ tó ti fẹ́ mú tó máa fi gba kọ́kọ́rọ́ wọ̀nyí. Ṣùgbọ́n ìwọ ò fẹ́ sìn. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ sáré débẹ̀ kó grab ẹ̀, kó lọ misuse ẹ̀ níbì kan. Kó wá tí ìpasẹ̀ sọ̀rọ̀ ní sí òun Ọlọ́run. Kò ní gbà. Kì í ṣe pé Ọlọ́run ò lè kọjú sí ẹ láàárín ìṣẹ́jú àáyá. Kó sì ṣe kí ni? Kó ṣe ẹ lóore. Òun la fi rẹ́ lòmíì. Bó ṣe bẹ́ wá jìgà, ó tún ṣe kí ni? Ó tún fò lọ bẹ́ẹ̀ bí àyà. Tí o kò surprise mi bí kò ṣe surprise bàbá Ọ̀ṣọ́fà ńgbà tó pàdé ọmọ, tó pàdé ejò àtẹyẹ ọ̀kín láginjù, gbogbo wọn pátápátá lọmọ ìjọ mímọ́. Ọba kù fẹ́mi àti wọ́n ká tún ìwà wa ṣe, ká jẹ́ ọlọ́gbọ́n bí ejò tòótọ́, ṣùgbọ́n ká jẹ́ oníwà tútù bí àdàbà. Nínú sámọ̀ yìí, màá jẹ́ kó mọ̀ wípé God sees the hidden tears. Ìwọ dàpọ̀ wá wá sínú ìjọ mímọ́ kí a lè nu omijé rẹ nù kúrò. Àwọn ẹkún àsundà tó ti ní ìkọ̀kọ̀ sun, ká lè wẹ ojú rẹ mọ́ kúrò, ká sì dá ẹkún náà dúró. Tó wá nínú ọgbà ẹ̀mí, tó wá ṣe kí ni, tó ń wo aago ọláago ṣiṣẹ́, ó máa dùn mí fún ọ. In the book of 1 Samuel chapter 1, verse 4 to 7. 4 and 7.
Nígbà tí ó sì dé àkókò tí Elkana ṣe ìrúbọ, ó sì fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀ àti
Nígbà tí Elkana tó máa mú ẹbọ sísun rẹ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run, kò fi gbẹ́bọ bọ̀kan nú. Ó fi ìpín fúnni fún èyí ṣe àwọn aya rẹ̀. Ó fún Hánà ní tirẹ̀, ó fún Pẹ̀nínà ní tirẹ̀. Kàwé.
Àti fún àwọn ọmọ rẹ̀ bí obìnrin. Ṣùgbọ́n Hánà ni ó fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Hánà. Ṣùgbọ́n Olúwa ti ṣe ní inú.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe ní inú, kò bímọ. I don't know the position you are today. Tó lérò pé ó ti tán, kò mà tán. Níwọ̀n ìgbà tí kò tán fún Hánà, ẹkún kọ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run máa fi ìlérí gbèrò tó sì pa á lẹ́kún. Ó tún ṣe kí ni? Ó tún rẹ̀ ẹ́ lẹ́kún. Torí ìwé mọ́ fi yé mi pé Ọlọ́run ṣe kí ni? Ó ṣe ní inú. Ó pa á lẹ́kún. Ó tún ṣe kí ni? Ó tún rẹ̀ ẹ́ lẹ́kún. Torí ó tún ṣì ní inú. Nígbà tó tó àkókò, ìyẹn ló jẹ́ kí n sọ fún ẹ pé at the perfect time of him, his perfect time, he fulfills his promises. Therefore, tó bá wá débẹ̀ lónìí tó lérò wípé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run fẹ́ ṣe é, Ọlọ́run lè má ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, kó wọ ìdúró ṣinṣin rẹ. Ṣùgbọ́n nígbà tó yá, Ẹlikánà ṣe kíni? Ó pín ìpín méjì fún Hánà nínú ìdíje rẹ̀ àdì náà. Kàwé.
Orogún rẹ̀ a sì máa tọ́ ọ gidigidi láti mú bínú, nítorí Olúwa ti ṣe ní inú.
Pẹ̀nínà máa ń tọ́. Pẹ̀nínà fi Hánà ṣẹlẹ́yà lọ́jọ́ sí. Ó ní márùn-ún mọ́ mi níṣẹ́ ọlọ́ọ̀bí tirẹ̀ Ìgbẹ̀yìn Hánà dọlọ́mọ, kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Ìyá àkọrin ti sùn ní. Àsìkò ní kò tó. In Psalm 56 verse 8. Ká.
Ìwọ ń ka
Ìwọ ka ìrìnkiri mi.
Fi omijé mi sínú ìgò rẹ. Wọn kò wá sí nínú ìwé rẹ bí?
Your pain is never hidden from God. Whatever you are passing through is never hidden from God. Ẹlòmíín wà láti ìjíǹjí ayé ẹ̀ lọ́lọ́run ti bá dá májẹ̀mú wípé yóò jẹ́ ògo inú ilé rẹ̀. Ṣùgbọ́n ó dàgbà sí ẹ̀gún láì bọ́ bàtà sẹ́sẹ̀. Má ṣe nǹkan báyìí o. Olúwa ní kó má ṣe nǹkan báyìí o. Nǹkan yẹn gangan ló ṣe ló fẹ́ ṣe. Ó wá fi èdè ṣe ara ẹ̀, ó fi ara ẹ̀, ó gbé ara ẹ̀ lé ayé lọ́wọ́. Ayé wa bẹ̀rẹ̀ sí bá fà á. Ó mẹ́lẹ̀ kò ṣe é mú, ó ṣe lẹ́yìn kò ṣe é mú. Òun ò sọ wá ṣe kí ni kò wá sáré kókó kó sàtọ̀ Ọlọ́run. Kàkà tí ìbá fi sàtọ̀ Ọlọ́run, ohun jíjẹ ló kàn yà láàyò, ohun mímu ló yàn láàyò. Ìrìn àjò wọn fẹ́ dàbí ìrìn àjò ti bàbá ẹ̀, kó dẹ̀ wẹ̀yìn wò kó wò dáadáa. Tó bá yá wọn níyàwó ló ṣe é, tó bá yá wọn lọ́kọ ló ṣe é, ẹjọ́ sọ́kọ ló ṣe é, ṣé ìyàwó ló ṣe é. Ohun tá a fẹ́ képe ní ìmọ̀ Ọlọ́run kò fẹ́, Ọlọ́run kò fẹ́, Ọlọ́run kò fẹ́. Lórúkọ Jésù Kristi, ayé ò ní ṣe ọ́. Mo láyé ò ní ṣe èmi náà. Wo bí ayé bá fẹ́ mú ẹlòmíràn, wọ́n á dá ìjà sílẹ̀ láàrin òun àti wòlíì ẹ̀. Kò ní fẹ́ rí wòlíì ẹ̀ sójú. Wọ́n dá ìjà sílẹ̀ láàrin òun àti olùṣọ́ àgùntàn ẹ̀. Kò ní fẹ́ rí olùṣọ́ àgùntàn ẹ̀ sójú. Ìgbà á olùṣọ́ ẹ̀ ti tò jù, ó ti sọ̀rọ̀ jù, ní ilé fẹjọ́ mi sùn, ní ilé fara mi sùn. Ń gbà tó bá wá kú rẹ̀kẹ́ tán, á máa gbé bọ̀ wá sọ́dọ̀ olùṣọ́, kólùṣọ́ á máa bá òun tó pọ̀. Ẹjọ́ ṣọdún lè ṣe tó pọ̀. And that is why you see me, I won't trouble myself. I will not do what? I will not trouble myself. Ìbùkún Ọlọ́run ní múnilà tí a kì í sì fi làálàá kún. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Bíbélì sọ pé àwọn tó háwọ́ tó ká ọwọ́ kò, ó ti bẹ̀rẹ̀ láti bí fífi ohun tó yẹ kó fi sílẹ̀ fọlọ́run kó fi ṣe tiẹ̀, ó ti háwọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Kò sì sóhun tó fẹ́ mú wá bí kò ṣe kíni kìkì sí àìníní. Lórúkọ Jésù Kristi, èmi ẹ̀yin àwa àní ṣe aláìní. Mo ń sọ kinní kan, àwọn nǹkan tó bá yẹ kó o jí kó o ṣe láàárọ̀ kùtùkùtù, tó bá fi sílẹ̀ láì ṣe, tó bá ní ọ̀sán ọ̀sán tó ló ṣe ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe, ẹ̀yin máa rọ ẹ́ o. Ó lè mú kí ẹ̀yìn ròyàn, ó lè mú kí eyín dùn èèyàn, ó lè dojú ríro ńgbà mìíràn ńgbà tó o bá lè ṣe é. Ìyẹn ló jẹ́ kí n máa pariwo ní gbogbo ìgbà, gbogbo ọjọ́ pé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè
Òun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yìí lókè ọ̀run.
Persistent prayer moves the heart of God. Tó o bá ń gbàdúrà ní gbogbo ìgbà, tó o lè kì mọ́ Ọlọ́run nínú àdúrà. Somebody shout hallelujah. Jọ ẹ jẹ́ ká tọ́ ọmọ wa bó ṣe tó àti bó ṣe yẹ.
Tó bá dàgbà tán, mo lè fún wa ní ìsinmi. Mo yà lọ síbẹ̀ ni. Persistent in prayer move the heart of God. Tó bá ń gbàdúrà tó sì ń wá Ọlọ́run, ọkàn Ọlọ́run á ṣe kí ni? Á ṣe gírí láti dá sọ̀rọ̀ ayé ẹ, kò ní dá ọ dá. Ṣùgbọ́n ògbóná òtútù, Bíbélì sọ pé a ó pọ̀ ẹ̀ jáde. Báwo wo First Samuel chapter 1 verse 12 quickly.
Ó sì ṣe bí ó ti bẹ̀bẹ̀ sí síbẹ̀
Ó ṣe nígbà tó ń gbàdúrà, tó ń bẹ̀bẹ̀ Tí ẹkún tẹkún, tomijé tomijé.
níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni Élì kíyèsí
Élì wá kíyèsí Ó wò pé ó ju ẹnu, ó ju ẹnu, ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó gbàdúrà persistently, kò yàgò, kò wọ́n pé Ọlọ́run kan bẹ nítòsí kan tàbó wà ní bàbá kan tóun láti wá lọ.
ẹnu rẹ̀.
Ó wúlò gbàdúrà. Kàwé.
Ǹjẹ́ Hánà ó ń sọ̀rọ̀ ní ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ ni ó ń mì, ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀.
Tí ẹ bá gbọ́ bí Bíbélì ṣe paint ẹ̀ fún mi, ó ní Hannah refused to give up praying despite years of disappointment. Hello? Ojú mi ò gbọ́rọ̀ mi dáadáa, òun ló ṣe lè dáhùn. Hello? Despite many years of disappointment tó ti encounter nínú gbígbàdúrà tí ò rí èsì àdúrà, ó yẹ kó ti ṣe kí ni? Ó yẹ kó ti relent, kó má jẹ́ gbàdúrà mọ́, kó ní kò sọ́lọ́run. Báwọn daddy yín ṣe rò ó pé kò sọ́lọ́run, báwọn mummy yín ṣe lérò pé kò sọ́lọ́run. Psalm 3 verse 3. Psalm 3 verse 3. Olùtọ́lù sórí kò ti sùn.
Ṣùgbọ́n ìwọ, Olúwa, ni asà fún mi.
Olúwa ní asà fún mi.
Ọ̀gọ́ mi àti olùgbé orí mi sókè.
Sọ̀rọ̀.
Ọ̀gọ́ mi àti olùgbé orí mi sókè.
Ọ̀gọ́ mi àti olùgbé orí mi sókè. Kàwé.
Èmi ò fi ohùn mi kígbe sí
Èmi yóò fi ohùn mi kígbe sí Ọlọ́run.
Ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá.
Ó gbọ́, yóò sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá.
Èmi dùbúlẹ̀.
Ó tó. Persistent in prayer. Ó ṣe nǹkan kò ṣeé ṣe. Mo pòwe Avogadro fún yín in physics. Ó ṣe experiment kan 99 times, ó fail. 99 times, ó fail. Nígbà tó máa make attempt in the 100 attempt, ó make it. Wọ́n á wà nínú conference, ẹnìkan wá challenge ẹ pé, "You fail 99 times." Ó ní, "Never." Ó ní, "I have an experience gain 99 times." Likewise Hannah, after many years of disappointment in her prayers, she got it right on that day. She was silent, but her mouth was what? Was moving. And she desisted not from praying, seeking God. Ó ṣe díẹ̀, ó sì díẹ̀, àárẹ̀ mú ẹ. O lérò pé mi ni mò ń fún yàn ni. Ẹ lérò pé mi mò ń fún yàn. Tó bá jẹ́ mi ni mò ń fún yàn tí mo lè fọ́ bí mo ṣe jẹ́ aláàánú tó, máa ti pín fún yín, gbogbo ilẹ̀ tí máa ní. Ṣùgbọ́n Ọlọ́run ti ń dán ọkàn wò, òun ló sọ pé ẹ fa ọkàn yín ya, kì í sì ṣe aṣọ. Tó bá wà nínú ìgbàgbọ́ tó o lè máa dún ara rẹ wò, ó yá o wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi ń gbé inú rẹ, ó kù díẹ̀ káàtó fún wọn irú onígbàgbọ́ tí wọ́n jẹ́. Hánà ń ṣe kí ni? Ó súnmọ́ Ọlọ́run. Hannah refused to give up praying despite years of disappointment. Tó bá wọ Luke 18 verse 1, ó sọ díẹ̀ nínú ẹ̀, ó fẹsẹ̀ ẹ̀ múlẹ̀. James 5 verse 16, ó fẹsẹ̀ ẹ̀ múlẹ̀. Quickly, wọ́n tó bá rí kó bá mi kà á.
Ó sì pa òwe kan Nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo.
Ó pòwe kan. Men are to pray always and not to faint.
Kí a má sì ṣàárẹ̀.
Ó tó. A Gbọ́dọ̀ máa gbàdúrà ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ máa wá Ọlọ́run ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ máa pe Ọlọ́run ní gbogbo ìgbà kí a má ṣe sàárẹ̀ nínú ètí ṣe ìrìn àjò wa. Nítorí pé wọn nìkan ló lè ṣe. Tẹ́bádélé kẹta James 5 verse 16. I want you to understand this. Faith continues in the heart of those that prays. And so, faith continues praying even when the answer delays. Ìgbàgbọ́ a máa gbàdúrà síwájú àti síwájú sí i. Bó tẹ̀ jẹ́ wípé ìdáhùn ìbéèrè sí ohun tó béèrè ó falẹ̀. A máa gbàdúrà síwájú sí i. Torí ìgbàgbọ́ wípé yóò ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Faith receive peace before the miracle. Faith receive peace before the miracle. Ìgbàgbọ́ a ti gba àlàáfíà náà. A gba àlàáfíà kí iṣẹ́ ìyanu tó ṣe. Mo gbàdúrà fún yín. Àlàáfíà Ọlọ́run yóò wọ inú ayé yín. Yóò wọ inú iṣẹ́ yín. 1 Samuel 1 verse 18 yẹn ká.
Òun sì wí pé,
Òun sì wí pé kí ìránṣẹ́bìnrin rẹ̀ kí ó ṣe oore ọ̀fẹ́ lójú rẹ̀. Bẹ́ẹ̀ ni obìnrin náà bá tirẹ̀ lọ, ó sì jẹun, kò sì fa ojú ro mọ́.
Hallelujah.
Hallelujah.
Nothing had changed physically. But Hannah's heart had changed because she believed God. Ọkọ ẹ̀ ti ṣe kí ni? Ọkọ ẹ̀ ti change. Bó tiẹ̀ jẹ́ pé in the physical kò sí nǹkan tó ti change. Ṣùgbọ́n ìgbàgbọ́ gbénú ẹ̀ ló change ọkàn ẹ̀. Ọkàn yẹn ló wá fi ṣiṣẹ́. Iṣẹ́ ìgbàgbọ́ tó fi rí ìlérí gbà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Ọkàn rẹ yóò ṣiṣẹ́ ìlérí. Ọkàn rẹ yóò ṣiṣẹ́ ìlérí. Ìlérí yóò sì wá sí ìmúṣẹ. Nípa dídúró ti Ọlọ́run sísìn bí ó ti tó àti bó ṣe yẹ. Philippians 4:6 and 7. Tó bá délé kó kà á. Isaiah 26 verse 3. Tó bá délé kó kà á. Peace is often the first miracle given before God's visible breakthrough. Àlàáfíà ní èmi àti ẹ̀yin yóò kọ́ rí gbà nígbà tá a bá ti mọ Ọlọ́run kí ìyanu tó dé. Nígbà tá a bá ti ní tán, a máa pè ní ìyanu. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò fún ọ ní àlàáfíà, yóò fi ìyanu rẹ̀ ṣẹlẹ̀ rẹ̀. God's time produces the promise. Lọ ìgbà rẹ nínú Ọlọ́run kí ìlérí lè ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lọ́lọ́run bá dá májẹ̀mú ṣe ìlérí tí ìlérí yóò sì tí wá sí ìmúṣẹ. Learn to tarry with God. Learn to stay with God. Learn to serve God. Learn to work for God. And with all this, I'm telling you, you will have peace of mind. Kò sóhun tó máa wá tì. Kò sóhun tó fẹ́ ṣe tó yẹ kó ṣe ní àwọn àkókò tó yẹ kó ṣe tó máa fail. Torí pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ni yóò máa jẹ́. Gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ecclesiastes chapter 3 verse 1. Ó ní gbogbo ní ìgbà tí àkókò wà fún. Lórúkọ Jésù, Habakkuk chapter 2 verse 3. Ó sọ tiẹ̀ náà pẹ̀lú. Èmi á gbàdúrà fún ọ lónìí pé àkókò rẹ kò ní kọjá rẹ. Shout a big hallelujah. Nínú ìwé Luke chapter 2, 25, 28, 30, 35 to 39. Those who wait on the Lord. Àwọn tó dúró de Olúwa, they will see salvation. Ìyẹn mo máa ní kó kà láti verse 25, 2:25.
Sì kíyèsí.
Ẹ jẹ́ kí akọrin kà á.
Sì kíyèsí, ọkùnrin kan á wà ní Jerúsálẹ́mù. Orúkọ rẹ̀ á máa Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn.
Olùfọkànsìn.
Ó retí ìtùnú Ísírẹ́lì.
He was just and devout, waiting for the consolation of Israel.
Ẹ̀mí Mímọ́ sì
Like Hannah waited. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Simeoni dúró. Ẹ wò ó di interwoven. Olójẹ́ kí n sọ lẹ́ẹ̀kan pé from tears to what? To testimony. Tó o bá lè dúró tó fọkàn sí fún Ọlọ́run láì fọ̀tá pè, má wá sí church wá ṣọ̀rẹ́. Tó bá ti dé bí ló máa rí pé àwọn tó lùṣọ́ yẹn ń ṣe ó wrong tó ló ti yàn lọ́rẹ̀ẹ́. Olówó fi rí ìyá yá nìkan ṣe kí ni ó ti ṣẹ́jú ó ṣẹ́jú sí ẹ. Ẹ kò kí ẹ dáadáa. Ohun tó bá wá kọ́ ló wá rán. Olówó fi rí pé ìyàwòrán ó ńgbà tó yà wọn tó kù ó ṣe kí ni ó fà mí sẹ́yìn kò yà mí mọ́ wọn ìkànnì. I want you to know, both of them trusted God's promises. The promise of God to them, both of them trusted God for it. Pé ìlérí ìyá di mímúṣẹ, àfiwọ́n tó kàn wá sí Celestial tó ò ní ìlérí, tí o mọ̀ pé ìlérí ń bẹ fún ẹ, ṣùgbọ́n tí ìlérí ń bẹ fún ẹ. Nígbà tá a bá dúró de Ọlọ́run, ìlérí Ọlọ́run ó máa ń end sí praises. Somebody say praises. Ẹnìkan ló sọ̀rọ̀, sọ pé praises. Ìlérí Ọlọ́run máa ń ṣe kí ni? Ó máa ń fẹnu pàdé ìyìn. Nígbà tó bá ṣe tán, kí ló máa ṣẹlẹ̀? Wàá fògo, àgọ́ ẹ fògo f'Olúwa. Hey, ẹ fògo f'Olúwa. Àwọn áńgẹ́lì wọ́n fàyọ̀ pẹ̀lú ìyìn. Hannah rejoiced when Samuel was born. Oh my God. Ìyá Samuel, mo kí ẹ kú oríire. Ìyá John, mo kí ẹ kú oríire. Ìyá Christiana, mo kí ẹ kú oríire. Ìyá Deborah, ìyá Hannah, mo kí yín kú oríire. Lórúkọ Jésù, oríire yín tí ẹ ní lónìí kò ní dìbàjẹ́ lọ́la. Oh my God, ó tún ṣàmì. Oríire mi ò ní dìbàjẹ́ lọ́la. Psalm 126 verse 1 to 3. Mo fẹ́ kó mọ̀ pé bí kì í bá ṣe pé kó lọ́wọ́ kó ṣe kí ni kó kọ́ ilé náà. Àwọn tó ṣiṣẹ́ ṣiṣẹ́ lásán ni o. Luke 1:46 to 47 and 48. Bí ìbá ṣe pé kọ́lọ́run kó pa ìlú náà mọ́, àwọn tó ṣiṣẹ́ ṣe lásán ni o. Kò tí ì rí kankan kànú ẹ̀. Yes.
Verse what?
Oh my God.
126 verse what?
126 verse, Galatians verse 1, 2, 3 and 4.
Nígbà tí Olúwa mú
mú ìkìlọ̀ Síónì.
Ìkìlọ̀ kan.
Ìkólọ Síónì padà.
Oh my God. Wọ́n ní wọ́n dàbí ẹni tó ṣe kí ni àwọn tó láàlá. Ó ti tó. Bọ́lọ́run bá ti ṣèlérí fún ẹ, májẹ̀mú lọ́la ni o, is coming to be fulfilled. It's coming to be fulfilled. So God's promise has a greater purpose. Luke 2:35 to 39. Ìbẹ̀rẹ̀ ti máa rí. Ẹ́
Idà yóò sì gún ìwọ náà ní ọkàn pẹ̀lú.
Nígbà tá a bí Jésù, òun la sọ̀rọ̀ yìí o, ní Luke yẹn.
Kí a lè fi ìrònú ọkàn ọkàn hàn.
Nígbà tá a bí Sámúẹ́lì, ìròyìn ayọ̀ yìí dé o.
Ẹnìkan sì ń bẹ.
Kì í ṣe pé a kàn mú shame yẹn kúrò lásán kúrò lára Hánà.
Hánà
Tàbí a mú kúrò lára ìdí ṣe Ẹlikánà. Tàbí a mú kúrò lára ìdí ṣe ìyá wa Màríà. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yòókù lọ. Ṣùgbọ́n they become a what? A prophet who restored Israel. Àwọn ló mú ètí ṣe Israel padà bọ̀ sípò. Ọmọ tó bí yẹn, Ọlọ́run fẹ́ lò wọ́n láti mú ìpadà bọ̀ sípò fún ìdílé rẹ. Wọn ló fi sọ pé àgbékalẹ̀ fún ìdílé àti ìṣubú ọ̀pọ̀ nínú ìdílé náà. Nítorí náà, tọ́ ọmọ rẹ ọ̀nà tí ó gbà, bí Dàgbà kò ní kúrò ní. I will conclude my teachings in this form. What I am teaching you today should teach you and you should go home with. You must learn how to wait on to the Lord. You must learn how to pray persistently. You must learn how to keep your promises fulfilled unto God, for God's promises to be brought into fulfillment. It should teach you that however you run your race to looking for money, the promises of God will come at His own perfect time. Ọ̀pọ̀ lè fi ọ́ ṣe yẹ̀yẹ́ àti ìjọ ojú Olúwa ń wọ̀ ló ń lọ. Láì kò mọ̀ wípé ìlérí kan ṣì dúró de ọ́. Mo wá gbàdúrà fún ọ. Bí ẹni tí Ọlọ́run fi ìtukọ̀ ìjọ náà lé lórí lọ́wọ́, mo gbàdúrà fún ọ. Èrè iṣẹ́ rẹ wàá jẹ nínú ìjọ yìí. Èrè dúró ṣinṣin rẹ, Olúwa yóò pè fún ọ nínú ìjọ yìí. Èrè, oore, ayọ̀ àti ẹ̀sìn ìforíbalẹ̀ rẹ ní gbogbo ìgbà lórúkọ Jésù, Olúwa yóò fi bùkún fún ọ nínú ìjọ yìí. Prayer turns tears to testimony. Àdúrà, ẹ̀bẹ̀, igbe lówùrọ̀, lọ́sàn-án, lálẹ́, aṣọ ẹkún di ẹ̀rí. Ẹkún aṣọ di ẹ̀rí. Tears into testimony. God's delays are not God's denial. Tó o bá ń gbàdúrà tó o tètè rí àìsí àdúrà gbà gbà lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe pé bóyá Ọlọ́run ò gbọ́. Wait patiently unto him. Faith sees God's answer before the eyes do. Ìgbàgbọ́ ti máa ń ṣe kí ni? Ó ti máa ń rí ìdáhùn àdúrà látọ̀dọ̀ Ọlọ́run kí ojú tó rí. Ìyẹn ló jẹ́ kí inú mi dùn lónìí láti sọ fún ọ wípé every promise of God has an appointed time of fulfillment. Waiting on God is never a wasted season. Waiting on God, Adeleke, is never a wasted season. Tó bá dúró de Ọlọ́run, a ó tún agbára rẹ̀ ṣe. Wàá sáré, àárẹ̀ kì yóò mú ọ. Wàá fi ìyẹ́ fò bí idì. When God's time comes, no power can stop his promise. Nígbà tí Ọlọ́run bá dé, tó bá ní mo dé, kò sí ohunkóhun, kò ságbára kágbára kan. Bí tó ṣó ni, bí ìtàjẹ́ ni, bí tẹlẹ́bọ̀ lóògùn ni, tó máa sọ pé òun lè ṣe kí ni, òun lè dá dúró. Mo á gbàdúrà fún ọ kí tó máa bọ́lẹ̀ nígbà ìbámu sí ìwé yìí. Lamentation 3 verse 25, quickly. Ó yá, Lamentation, ẹkún Jeremiah 3:25.
Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é.
The Lord is good unto them that wait for him,
Fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀.
To the soul that seeketh him.
Ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́.
Oto. This provides a fitting conclusion for you in this sermon today. To take it home and adapt, put it into your work, into action, and say the rudiment of his love. Because he is God. Recite this, that because he is God. Ẹgbẹ́ ìwé tó lẹ́nu. Recite this, that because he is God. Kì í ṣe gbogbo alógbọ́n. Ó yá, sọ pé nítorí pé òun ló ń jẹ́ Ọlọ́run. Sọ pé òun ló ń jẹ́ Ọlọ́run. Nítorí pé òun ló ń jẹ́ Ọlọ́run. Àmì Ọlọ́run yóò máa bá mi lọ. Ìfẹ́ Ọlọ́run yóò farahàn nínú iṣẹ́ mi. Òdodo Ọlọ́run yóò sì gbé mi sókè.
Òdodo Ọlọ́run yóò sì gbé mi sókè.
Àmín. Kí hallelujah ńlá kan sí Ọlọ́run.
Yoruba TV 247. We are always on for you, yeah.